Ọdún 1891, Da Rocha Junior dá ẹgbẹ́ àwọn tí ń fẹṣin sáré lẹ̀ nílùú Èkó, ìyẹn Lagos Race Club. Ìgbà tó di ọdún 1907, Da Rocha Junior pawọ́pọ̀ pẹ̀lú J.H. Doherty àti Sedu Williams láti dá ilé ìfowópamọ́ àkọ́kọ́ léyìí tí ọmọ ilẹ̀ adúláwọ̀ yóò dálẹ̀ lásìkò náà,
léyìí tó pè ní Lagos Native Bank. Àmọ́ ilé ìfowópamọ́ ìkógbálé lẹ́yìn tí wọ́n lu Da Rocha ní jìbìtì. Ọ̀gọ̀ọ̀rọ̀ dúkìá ni ọmọkùnrin yìí ní káàkiri gbogbo ìlú Èkó. Ó tún jẹ́ kan lára àwọn ọmọ ẹgbẹ́ eléyìí tó ń tako òwò ẹrú nílẹ̀ Nàìjíríà. Àmọ́ ìtàn fi yé wa pé Candido Da Rocha kò fẹ́yàwó, bóyá nílànà tìbílẹ̀ tàbí lànà ti ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àti ìtòlóyìnbó.
Bó tilẹ̀ jẹ́ pé ó jọmọ ìjọ Catholic.
Obìnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ṣàbíamọ nílé Candido Da Rocha, tí wọ́n sì bá gbé fúngbà díẹ̀ kó tó di pé kálukú wọn wá bí gbà lọ. Lára wọn ni ọmọbìnrin ilẹ̀ Ghana kan eléyìí tó fẹ́ tó bí èyí tí ṣe àkọ́bí rẹ̀ fún, ìyẹn Alexander Candido Da Rocha. Kò pẹ́ kò jìnnà lọmọkùnrin náà padà sí orílẹ̀-èdè Ghana tó ń gbé pẹ̀lú ìyá ẹ̀. Ìdí ẹ̀ rèé tó fi jẹ́ pé lára ẹbí Candido Da Rocha ó wà ní orílẹ̀-èdè Ghana títí di òní olónìí. Lára àwọn ọmọ Candido Da Rocha òun ni Ẹni Ìtàn Sàlàkọ́, Louisa Ebutaton, Angelica Fọláṣadé lè tó padà di arábìnrin Thomas. Candido Da Rocha ní owó tó bẹ́ẹ̀ gẹ́ débi pé ó máa ń fi aṣọ ẹ̀ ránṣẹ́ sílẹ̀ òkèèrè láti lọ fọ̀, ìyẹn nílẹ̀ Gẹ̀ẹ́sì.
Bẹ́ẹ̀ ló jẹ́ni tó làwọ́.
Ọdún 1959
ní Candido Da Rocha jáde láyé.
Ẹni ọdún 99. Wọ́n sin sí orí ilẹ̀ ìtẹ́kù ti Ìkẹjà, ìyẹn Ìkẹjà Cemetery. Bí Candido Da Rocha ṣe lo ìgbésí ayé rẹ̀.